Àríyànjiyàn lórí ewì tó wọlé dé. Ọ̀rọ̀ Ọọ̀ni of Ifẹ̀ pẹ̀lú Aláàfin Ọ̀yọ́, ó nídìí àlàyé. Ọ̀yá, ẹ jẹ́ ká jọ ṣàgbéyẹ̀wò. Pékélépékélé, ìyàwó ti gbọ́kọ sọ́lẹ̀ ní gbangba, ìtìjú dé. Ojú ti gbá igbá fọ́, ojú tàwo tán ganan lórí kankéré, ó tú yagba. Ojú tàkọ́kọ́, omi àkọ́kọ́ dànù. Ológun dúdú dé. Mo fẹ́ mọ wí bóròǹbótó, mo fẹ́ mọ wí bóròǹbótó. Ológun dúdú fẹ́ mọ wí bóròǹbótó. Àrá ewì fẹ́ mọ sán láìrọ̀ òjò. Bọ́mọdé bá kọyín alẹ́ ni wàláì tàláì, àgbà fìtàn balẹ̀ gbòòsà. Ojú ti látókó, ojú ti kẹ̀ tó wẹ̀wù ẹ̀jẹ̀. Ìgbà wo lójú òní tẹrú tá a pa nítàn ní gbàgede ọba? Mo fẹ́ sísọ lójú egúngún, bọ́ba lè sáré, ó lè gba horo sí horo. Mo fẹ́ lù bẹ̀m̀bẹ́ ọ̀rọ̀ tí borí gbogbo olùmọ́lẹ̀. Ọ̀ọ́nìrìṣà kì í sábọ̀ rẹ̀. Wèrè òpònú ni gbogbo ẹni tí bá ń dorí ìtàn Yorùbá kodò. Àrólé Oòduà lolú ayé, kábíyèsí Ọ̀ọ̀ni tó jọ́ lọ́fin. Abọ́rẹ̀ ò lè rólé fòdùà. Ẹni tí ń ṣẹbọ, tí ń ṣètùtù ni wọ́n ń pè bẹ́ẹ̀. Babaláwo, oníṣègùn, àwọn labọ rẹ̀. Àwa ò gbọ́ rí pé bóyá ó níbi tàrólé Oòduà ti ń dífá. Àrólé Oòduà pẹ̀lú Oòduà, wọ́n jọ ń ṣèjọba ni. Èèyàn tó bá lọ́pọlọ yóò mọ̀ pé Oòduà ò lè gbádé orí ara rẹ̀ fábòrìṣà. Ìgbà tí bàbá yín bí yín, tẹ́ ẹ pera yín lọ́mọ ẹ̀ tàbọ́mọ ọmọ Oòduà, ó yẹ ká ẹ lè ṣàlàyé kí ló dé tó fi yín sílẹ̀ tó ṣe pẹ́ lòmíì lo Oòduà gbádé fún. A jẹ́ pé àrólé lórí kó kápẹ́bù láti máa tọ́ yín sọ́nà ló ṣe gbádé orí ara rẹ̀ fóòṣà. Kọ́ wá jẹ́ pẹ̀lú Aláàfin lòdù àgbádé fún tó fi ṣe olórí, ayé ò ti polúkúrúmuṣu. Aláàfin tó tàyàwó àtàwọn ọmọ rẹ̀ pẹ̀lú gbogbo ará Ọ̀yọ́ lẹ́rú fóyìnbó, ìbá ti ta dé àrèfé èbó. Adé kan ṣoṣo, adé kan ṣoṣo tó dùn á ní ìbá ti wà ní mùsíọ̀mù ní Lọ́ńdọ̀nù. Gbogbo àwọn ohun ìṣẹ̀ǹbáyé lọ́yọ̀ọ́ ló ti wà ní museum ní London. Ẹ lọ sí London, ẹ lọ confam. Títí kan rí eégún, gbogbo aṣọ, gbogbo ìlú ìbílẹ̀ tó wà láàfin wọn ló ti lọ. Tó bá ṣe pá láàfin làgbà ọba tó tọmọ rẹ̀ lẹ́rú níjọ́sí, yọ ta gbogbo Yorùbá káfàtà. Ọ̀ọ̀nìrìṣà ó ṣojú Oòduà, ó tún sẹ́yìn Oòduà lọ́wọ́lọ́wọ́. Lọ́jọ́ tí bàbá ti lọ, àrólé rẹ̀ ló ń ṣèjọba. Ẹ̀nàwọ́ tá a bá rọ́mọ kọ́mọ tàbọ́mọ ọmọ tó Oòduà gbádé fún, kó nawọ́ ẹ̀ sókè. Gbogbo adé tí kálukú yín ń dé, Ọ̀ọ̀nìrìṣà lẹ gbà lọ́wọ́ ẹ̀, kì í ṣe Oòduà. Adé kan ṣoṣo tó ní adé àrè kò sí lórí kábíyèsí kankan. Kí lọ́wọ́ adé tẹ̀ wá ń fagagbága? Ọba kan ṣoṣo tó Oòduà gbádé orí ara rẹ̀ fún làrólé irúnmọlẹ̀ olúayé ọlọ́fin Ọ̀ọ̀nìrìṣà. Lọ́dún tí bàbá yín Odùduwà ti lọ, ọjọ́ wo la láàfin ṣèrántí bàbá bàbá rẹ̀ Oòduà? Abájọ tó gun ọ̀jẹ́ kó sinmi. Ìlú Ọ̀yọ́, ìlú Ọ̀yọ́ Aláàfin àtijọ́, ṣe bógun ló kó wọn lọ. Bóyá lẹ mọ̀ pébi tẹ́ ẹ wà yí, ẹ̀yìn Ọ̀yọ́, Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ ló ní, Ṣọ̀ún gangan ló ní ilẹ̀ tẹ́ ẹ wà. Ẹ jẹ́ mọ́ tasẹ̀ àgẹ̀rẹ̀ sọ́ba Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́, kẹ́bọ̀rẹ̀ lẹ́mọ̀ṣọ́ mọ́ dìde sí yín togun-togun ti ilé toko. Ilé Ifẹ̀ nìkan ni wọ́n ti ń ṣèrántí Oòduà lọ́dọọdún, wọ́n ń sọ lọ́jọ́, wọ́n ń ṣe dì nífẹ̀ẹ́. Ọba wa Ọbọ̀kún tilẹ̀ Ìjẹ̀ṣà, tọ́ba jáwọn ní tiẹ̀ ń jàjà tálàfin Ọ̀yọ́ ń jà yìí, ìbálójú torí pé lọ́dún ogun dé tójú Oòduà fọ́, ọwá ló lọ rèé bòkun Èkó wá tí wọ́n fi lajú bàbá rẹ̀ níjọ́hun. Ọwá Ọbọ̀kún tó kópa pàtàkì nínú ayé Ọlọ́fin Oòduà, ṣe é rí kó fira rẹ̀ sípò ọ̀wọ̀. Òfìfo àgbá ní ń dún, òfìfo àgbá ní pariwo. Abájọ wọn láriwo ní ọ̀pọ̀ ẹlẹ́dẹ̀ àdọ́yọ̀. Ìgbà tí gbogbo wa ti mọ̀ pélé ariwo náà nílùú Ọ̀yọ́, báwo lọmọ ṣe fẹ́ ju bàbá ẹ̀ lọ? Ẹni ẹ pè ní bàbá yín tó jẹ́ Ọ̀rànmíyàn, níbo ló kú sí? Bóyá làláàfin tiẹ̀ mọ̀ pórórí Ọ̀rànmíyàn bàbá wọn, Ilé Ifẹ̀ ló wà. Afẹ́fẹ́ ti fẹ́, Ọ̀rànmíyàn ò gbádé kúrò nílé Ifẹ̀. Adé aládìkún là ń gbọ́ pé wọ́n ń dé. Ọ̀ràngún ládé, Onípópó of Pópó ládé, Onísàbẹ̀ of Sábẹ́ ládé, adé ń bẹ lórí Aláké Ẹ̀gbá àti gbogbo ọmọ Odùduwà tó kù aládé wọn. Níbo ládé Aláàfin wà? Ṣíọ. Recognition táwọn òyìnbó fáláàfin Ọ̀yọ́ ní jọ́síjọ́sí ló sọ́dọ̀gẹ́. Ìdí tẹ́ ẹ fi ń rórúkọ Aláàfin Ọ̀yọ́ nínú àwọn ìtàn awúrúju tí wọ́n kọ ni pé Aláàfin Ọ̀yọ́ nìkan lọ́ba Yorùbá tó gbàbọ̀dè nínú gbogbo ọba pátápátá ti létoko. Ó mà ṣe o. Òwò ẹrú tó ń ṣe pẹ̀lú àwọn òyìnbó, tí ń kó gbogbo ọmọ rẹ̀ nílùú Ọ̀yọ́ àtàgbègbè Ọ̀yọ́ lẹ́rú, tí ń kó wọn lẹ́rú, tó ń tà wọ́n fóyìnbó. Òwò ẹrú ṣíṣe, iṣẹ́ ẹrú títà ló sọ bá wọn di kòríkòsùn àwọn òyìnbó. Ohun tó jẹ́ kálàáfin ó popular nìyẹn, òwò ẹrú ṣíṣe ni. Òun àtọba Aláké nílẹ̀ Ẹ̀gbá, wọ́n jọ bóyìnbó dòwò pọ̀. Tẹ́ ẹ bá ń gbọ́ Mr Iron Rod, Mr Ray Power, Mr Sweetie, Mr Igilango, ìran àwọn èèyàn dúdú tálàáfin Ọ̀yọ́ ta bàbá wọn lẹ́rú tí wọ́n padà wálé ni wọ́n. Ara wọn làjàyí Crowther. Òwò ẹrú ló jẹ́ káwọn ọmọ Ọ̀yọ́ tètè sáré kàwé ju gbogbo Yorùbá lọ. Ìdí ni wípé àwọn ọmọ wọn bí Àjàyí Crowther táwọn òyìnbó kó lẹ́rú lọ níjọ́ àwọn àná, òyìnbó ló wá sáré fi wọ́n sílé ìwé tí wọ́n ń kọ́ wọn lédè òyìnbó kíákíá. Wọ́n kàwé tán, wọ́n mú wọn wálé kí wọ́n lè ṣàtúmọ̀ fáwọn bàbá wọn tí wọ́n ń kó lẹ́rú lọ. Àwọn ni wọ́n ń ṣògbùfọ̀ fáláàfin Ọ̀yọ́ iye ẹrú tóyìnbó ọ̀rà. Gbogbo treaties tí wọ́n lálàáfin Ọ̀yọ́ fọwọ́ sí, gbogbo ìwé tí wọ́n ló sign lọ́dọ̀ àwọn òyìnbó níjọ́sí, kì í ṣe pé jó lórí ọba, torí pé ó jẹ́ customer àwọn òyìnbó ni wọ́n ṣe gbé e lárugẹ nígbà yẹn. Ìgbà táwọn ọba tó kù ọ̀gbà kí wọ́n kọ́ ọmọ wọn lẹ́rú níjọ̀hún àná ni wọ́n sọ wọ́n di pàǹkàrà. Ìkà lọ́ba tó torí ara rẹ̀, tó torí àtìlà, tó kọ́ ọmọ káyà rẹ̀ lẹ́rú fáwọn òyìnbó. Ó yẹ kó yé eyín, ìkà ọba ni. Wọ́n ní gbogbo Aláàfin Ọ̀yọ́ ló dájú. Ṣe é rántí Adéyẹmí the Second tó fún Bọ̀dé Thomas lépè? Bọ̀dé Thomas, ọ̀kan ṣoṣo ọmọ tó kọ́kọ́ yanjú nílùú Ọ̀yọ́, Ọ̀yọ́ ló pa. Lọ́ba ní kó máa gbó bí ajá. Ẹ lọ kàwé gbogbo Aláàfin tó ti jẹ. Ọba àwọn tíjọba ọ̀rọ̀ lóye ṣe bẹ́ẹ̀ rí pólọ́rẹ̀ sígbà ìwà wò. Èpè sáá, èpè sáá lẹ́nu Aláàfin. Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Àólẹ̀ ṣépè, ó ṣépè ńláńlá fúnra Ọ̀yọ́, kì í ṣe gbogbo Yorùbá ló ń bá wí. Adéyẹmí the Second tún dé, Adéyẹmí tún dé, òun tún ṣépè fọkàn ṣoṣo lú ọmọ wọn Bọ̀dé Thomas ni mò ń wí yẹn. Aláàfin Ọ̀yọ́ tó tún jẹ, òun tún pa bàbá ọba bòmíì. Ẹ dárúkọ Ọ̀ọ̀ni kan tó lákọsílẹ̀ ìwà ìkà nílé Ifẹ̀. Gbogbo Olúbàdàn tó ti ń jẹ, gbogbo wọn ló lákọsílẹ̀ rere. Ẹ lọ Adó Èkìtì, ẹ lọ kàtàn ìwé Adó, gbogbo ọba tó ti jẹ níbẹ̀ ló nítàn tó dùn. Ọba Jọra níjọra nípínlẹ̀ Èkó, ọba Arómirẹ́, gbogbo èèyàn ló ń sọ nípa rẹ̀ pé kì í bínú, olóore ni. Ọba rere lata ọjà lóṣogbo, ọba rere lọ̀rọ̀gún léèlà, irú ọba rere bíi Tìmì Àgbàlé ò wọ́pọ̀. Oyè ọ̀kan lọ́mọ Oòduà, oyè tálààfin Ọ̀yọ́ ń forí dólẹ̀ lé lórí. Aláàfin Ọ̀wọ́adé kò ìjọba tí wọ́n fi Sànúsí joyè, tí Sànúsí ti joyè ọ̀kan lọ́mọ Oòduà. Ṣé bàbá Adéyẹmí Lámìdí ń bẹ láyé? Ó congratulate Sànúsí. Kí lẹ wá ń bá ká? Tó bá ní tó rú ọ lójú, Ọ̀wọ́adé, ṣé bó yẹ kó tọ̀ bàbá ẹ̀ lọ ni? Ọ̀ọ̀nìrìṣà ló yẹ kó rèé bá kí wọ́n yanjú gbogbo ẹ̀ ní kọ̀rọ̀. Ẹ wò ó, ọ̀rọ̀ tẹ́ ẹ ṣe bó kúregbé kúregbè kò tí ì kúregbé. Ọ̀rọ̀ bàbá ọba Ọ̀yọ́túnjí, mo fẹ́ kó yé yín bó sì ń gbóná fẹlifẹli. Gbogbo ẹ̀dá tó bá lọ́wọ́ nínú ikú bàbá ọba Ọ̀yọ́túnjí, ẹ jẹ́ lọ wá lọ́ọ̀yà sílẹ̀ kásìkò ọ̀rọ̀ tó tó. Tẹ́ ẹ bá ló ti lọ, ẹ gbọ́ dáadáa, kò tí ì lọ. Ìyẹn 20 ọdún ni. Gbogbo ẹ̀yin olùgbèjà, gbogbo ẹ̀yin olùgbèjà aláìlára, ẹ bá wa dá sọ̀rọ̀ náà. Wèrè kan tún ti jáde, mi ò mọ̀ bóyá ẹ ti gbọ́ níbí. Ó ti já sórí títì ní Libya. Wọ́n ló wá sílùú Ọ̀yọ́, ó wá ra lẹ̀kẹ̀, ó ra dé ọba, ó rọ̀pá lẹ̀kẹ̀. Wọ́n ní pípadà tó padà sí Libya láti Nàìjíríà ló bá ń pariwo ara rẹ̀.
Ó ní wọ́n ti fòun jẹ ọba Yorùbá nílùú Libya. Ẹ̀ wá gbani ọmọ Nàìjíríà, ọba wa gbalẹ̀ ògbóko àti kẹran mérò àti dalúrú pọ̀ mọ́ sápà àti rọ́bà amúgbó àti rọ́bà Yorùbá tó mu odindi ẹnẹsí, tó mu ògógóró tán, tó lòun fọ́ Ọ̀nìrìṣà ní 72 hours. Mi ò mọ̀ bóyá ó ti pé, bóyá kò tí ì pé, bóyá 72 years. Kí ni ká wá pẹ̀lú ọba eléyìí? Ẹ dákun, ẹ gbani. Wèrè tuntun tó ṣẹ̀ṣẹ̀ já ní Libya ńkọ́? Báwo la ṣe ṣèyí sí ọmọ Nàìjíríà? Ọmọ Odùduwà, ẹ fẹjọ sórí òrùlé, ẹ̀ ń sùn fọnfọn. Ọ̀nà àtúnṣe lókù ká wá ọmọ Yorùbá àtàtà. Ṣé bí mo sọ tí mo fi kọrin, tí mo fi kéwì nígbà kan pé kò dùn ó wálé, gbogbo yín fetí palàbà ọ̀rọ̀, ẹ gbọ́ mi léwì, ẹ ká sí. Wọ́n nílé ń jó lóko, aráalé ní òkàn ń. Wọ́n nílé ń jó nígboro, apara oko wọn ò dáhùn. Mo mú dá yín lójú, gbogbo wa pátá lásìpàdé lẹ́sẹ̀ odò pẹ̀lú korobá tí kálukú ọmọ wa pọnmi fúnra ara wọn. À ṣé kò yẹ káláàfin ti lọ bẹ̀bẹ̀ kí n ti rùn nílẹ̀ ó tán, kí kálukú ó lè padà sójú ọ̀nà? Ìgbòho bú Ọ̀nìrìṣà, ọjọ́ tó ti wá fẹnu gbolẹ̀ tó wá bẹ̀bẹ̀ láàfin Ọ̀nìrìṣà tó túbá, nìjà ti tán ní gbogbo tí ń jẹ́ túkù òun ọ̀tẹ̀ parí sí. Aláàfin, dìde, dìde, lọ yọjú sí bàbá bàbá yín, kí bàbá Ọbásanjọ́ tẹ̀lé ọ, kí President Bọ́lá Tinubu wà ń bẹ̀. Ọ̀nìrìṣà, kábíyèsí o, lórí ayé gbogbo, Ọlọ́fin Àdìmúlà, ò gbọ́dọ̀ bínú. Kábíyèsí, ò gbọ́dọ̀ bínú. Ọlọ́mọ yọyọ ni ọ́, ò gbọ́dọ̀ bínú. Tó o bá bínú, nǹkan lè bàjẹ́ débi pé kò ní ṣe é tún ṣe. Abiyamọ torí pọ́mọdé ń jẹ rẹ̀ nù, tó wá bínúbínú tó lọ sọmọ rẹ̀ sódò ńkọ́? Ṣé tínú abiyamọ bá rọ̀ kó tó délé ńkọ́? Sákìndánidání lè lọ gbọmọ padà lọ́dọ̀ Olúwẹ̀rí ni. Ọ̀nìrìṣà kẹrin sídọ̀ jọ̀ọ́, ò gbọ́dọ̀ bínú. Àgbà tí ò bínú lọmọ rẹ̀ pọ̀. Tí wọ́n bá bi yín léèrè wípé ta ló kọrin ewì sínú àwo, kẹ́ ẹ sọ pé Kúnlé yín ni, Kúnlé yín ni. Kúnlé Ológun Dúdú ni, ọkọ sọ́jà, ọkọ òṣèlú, ọ̀kan ṣoṣo ọmọ líle tó du àbí irúnmọlẹ̀ tí lébìrì kọ̀kọ̀. Ẹ̀yin tèmi, ẹ like, ẹ share, ẹ follow mi, Kúnlé Ológun Dúdú Ọba Kọrin YouTube channel.